Èyí nìdí táwọn afọbajẹ kò ṣe tí ì fi Ọlákùlẹ́hìn jẹ́ Olùbàdàn. Bí nǹkan kan bá wà tó ń dí àwọn ọmọ Ìbàdàn àti gbogbo olùgbé ìlú náà lọ́wọ́ láti ní ọba tuntun, ọ̀rọ̀ ẹjọ́ kan tó wà ní kóòtù ló ń fa ìpèníjà náà. Kò sì tí ì jọ pé ẹjọ́ náà yóò kúrò ní kóòtù kíákíá báyìí pẹ̀lú bí àwọn afọbajẹ ṣe ń takò ara wọn lórí ẹjọ́ ọ̀hún. Ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Àgbàòye Rashidi Adéwọ̀lú Ládọ́jà ló gbẹ́jọ́ lọ sí kóòtù, òun náà ló sì lágbára láti gbé e kúrò. Ṣùgbọ́n ìyapa ẹnu ńlá kan wà láàrin òun àtàwọn afọbajẹ yòókù tí wọ́n tún jọ jẹ́ ọmọ ìgbìmọ̀ Olùbàdàn. Èyí ni kò sì lè jẹ́ kí Olùbàdàn tuntun gorí ìtẹ́ báyìí. Ládọjà ló fà kékọ́rí, ó ní gbogbo àwọn afọbajẹ yòókù tí wọ́n ti ń dádé gẹ́gẹ́ bí ọba ni wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ fọwọ́ síwèé kan ná kí òun tóó lè gbé ẹjọ́ kúrò ní kóòtù. Ṣùgbọ́n ọ̀pọ̀ nínú àwọn èèyàn náà fárígá, wọ́n ní àwọn kò ní fọwọ́ síwèé kankan ní tàwọn. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Ládọjà tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé òun gbọ́ pé àwọn yòókù òun ń gbèrò láti má ṣe jẹ́ kí òun jọba nígbà tí ipò Olùbàdàn bá kan òun. Nítorí náà lòun ṣe pè wọ́n lẹ́jọ́ sí kóòtù, nítorí ìgbésẹ̀ tí wọ́n ń gbèrò láti gbé òun yóò kàn fi ẹ̀tọ́ òun du òun lásán ni. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Jímọ̀ ọjọ́ keje oṣù keje ọdún 2023 lolùbàdàn àná Ọba Mahood Lẹ́kan Balógun pẹ̀lú àtìlẹ́yìn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindè fi àwọn àgbà ìjòyè ilẹ̀ Ìbàdàn jọba, yàtọ̀ sí Ládọjà ẹni tó fínúfíndọ̀ sọ pé òun kò jẹ́ irú ọba bẹ́ẹ̀ ní tòun, Olùbàdàn ilẹ̀ Ìbàdàn nìkan lòún fẹ́ jẹ. Bẹ́ẹ̀ làwọn ìgbìmọ̀ Olùbàdàn yòókù di ọba aládé tí Ládọjà nìkan kò sì kúrò nípò àgbà ìjòyè tó ti wà látẹ̀yìnwá. Látìgbà náà làwọn yòókù ti rí gómìnà tẹ́lẹ̀ náà gẹ́gẹ́ bí ẹni tó kéré sí wọn nípò. Wọ́n gbà pé àwọn odidi ọba ìlú kì í ṣẹgbẹ́ òun àgbà ìjòyè lásán. Bó sì tilẹ̀ jẹ́ pé ọ̀tún Olùbàdàn yìí ló yẹ kó pe ìpàdé gẹ́gẹ́ bí ẹni tí ipò rẹ̀ ga jù lọ nínú ìgbìmọ̀ àwọn afọbajẹ ilẹ̀ Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí, síbẹ̀síbẹ̀ nígbà tó pè wọ́n fún ìpàdé láti yan Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olùbàdàn tuntun, kò sẹ́ni tó dá a lóhùn. Wọ́n gbà pé àgbà ìjòyè lásán lòun, kò yẹ lẹ́ni tí ìbá máa ránṣẹ́ pé àwọn odidi ọba wá pàdé òun lórí ọ̀rọ̀ ìlú. Ọ̀tọ̀ ni wọ́n kọ́kọ́ fa ọ̀rọ̀ yìí láàrin ara wọn kó tóó di pé wọ́n rí i yanjú tí wọ́n sì lọ síbi ìpàdé tí bàbá náà pè lẹ́ẹ̀kejì lọ́jọ́ Jímọ̀ ọjọ́ kejìlá oṣù kẹrin ọdún 2024 yìí tí wọ́n fi yan Lákùlẹ́hìn gẹ́gẹ́ bí ẹni náà tó kàn báyìí láti gorí àpèrè Olùbàdàn. Ní báyìí tí wọ́n ti fi orúkọ ọba tuntun náà ránṣẹ́ sí ìjọba, ó yẹ kí ìjọba fọwọ́ sí orúkọ náà kí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣètò ọjọ́ tí ọba tuntun yóò gba ọ̀pá àṣẹ. Ṣùgbọ́n ìjọba kò lè ṣe bẹ́ẹ̀ nítorí ẹjọ́ tó wà ní kóòtù, níbi tí ọ̀rọ̀ tún ti kan Ládọjà pẹ̀lú àwọn afọbajẹ yòókù rèé. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún 2024 yìí, àwọn mọ́gàjí ilẹ̀ Ìbàdàn ṣàbẹ̀wò sí Ládọjà nílé rẹ̀ ní Bódìjà nìbàdàn. Níbẹ̀ ló ti sọ fún gbogbo ayé pé òun ti ṣetán láti gbé ẹjọ́ kúrò ní kóòtù. Gẹ́gẹ́ bó ṣe sọ, èmi àtàwọn ìgbìmọ̀ Olùbàdàn yòókù ti jọ ń jókòó papọ̀, a sì ti jọ ń sọ̀rọ̀ papọ̀ báyìí. A ti gbà láti gbé ẹjọ́ kúrò ní kóòtù. Mo gbọ́ pé àwọn kan ti bẹ̀rẹ̀ sí í fọwọ́ síwèé. Lẹ́yìn tí gbogbo wọn bá fọwọ́ síwèé tán, nígbà náà lèmi pàápàá yóò fọwọ́ sí i tá a sì máa gbé ẹjọ́ kúrò ní kóòtù. Lọ́jọ́ kejì, ìyẹn ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kejì oṣù karùn-ún ọdún 2024 yìí làwọn ìgbìmọ̀ Olùbàdàn ṣèpàdé míì láàfin Olùbàdàn tó wà lọ́jà Àbá nìbàdàn. Níbẹ̀ ló sì ti hàn gbangba pé ètò láti jẹ Olùbàdàn tuntun kò tí ì lè tẹ̀síwájú báyìí nítorí àwọn tó kópa nínú ìpàdé ọ̀hún kò ṣetán láti fọwọ́ síwèé tí Ládọjà gbé ránṣẹ́ sí wọn. Lára àwọn tó kópa nínú ìpàdé ọ̀hún ni Òsì Balógun ilẹ̀ Ìbàdàn, Ọba Lateef Gbàdàmọ́sí Adébímpé, Ọba Abiodun Kọ́ládàísí Àṣìpa Olùbàdàn, Ọba John Olúbùnmi Ìsíoyè Dàda ẹ̀kẹrin Olùbàdàn, Ọba Kọ́lá Adégbọlá Àṣìpa Balógun àti Ọba Adébáyọ̀ Àkàndé tí í ṣe ẹ̀karùn-ún Olùbàdàn. Nígbà tó ń jábọ̀ ìpàdé ọ̀hún fáwọn oníròyìn lórúkọ àwọn yòókù, Òsì Balógun ilẹ̀ Ìbàdàn, Ọba Lateef Gbàdàmọ́sí Adébímpé ṣàlàyé pé nígbà tí èdè àìyedè wà láàrin wa la ò fi gbà kí ọ̀tún Olùbàdàn, ìyẹn Àgbàòye Ládọjà, pe ìpàdé tá.
Tá a sọ pé tó bá pe ìpàdé, a ò ní í wá, ó sì pe ìpàdé, a ò sì lọ lóòótọ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n wáá sọ fún wa pé òfin ètò òye jíjẹ ọdún 1957 náà ló sì dé wá títí dàsìkò yìí, a kò lè ṣe ohunkóhun tó bá tayọ òfin yẹn o. Ìyẹn làwa náà fi wáá gbà pé kí Ládọ́jà pe ìpàdé ní ìbámu pẹ̀lú òfin ọdún 1957. Nínú ìpàdé yẹn láti yan aṣáájú wa tuntun, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, gẹ́gẹ́ bí ẹni tó máa jẹ́ Olùbàdàn báyìí. Ìyẹn ni pé a ti tẹ̀lé òfin ọ̀rọ̀ oyè jíjẹ ọdún 1957. Gbogbo wa la ti gbà báyìí pé òfin ọdún 1957 la ó máa lò. Ohun tó kù báyìí ni kí àgbà oyè Rashidi Adéwọ̀lú Ládọ́jà lọ́ọ́ gbé ẹjọ́ tí wọ́n pè sí kóòtù kúrò, ká lè máa bá ètò láti jọba lọ, gẹ́gẹ́ bó ṣe wí. Ṣáájú ni Ládọ́jà ti kọ́kọ́ sọ pé àwọn afọbajẹ yòókù ní láti kọ́kọ́ fọwọ́ síwèé pé àwọn kò ní í gbé ìgbésẹ̀ tó lè mú kí òun má lè jọba kó tóó di pé òun gbé ẹjọ́ tí òun pè wọ́n kúrò ní kóòtù. Ṣé balógun ilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, tí ipò Olùbàdàn kàn báyìí náà wà lára àwọn tí bàbá náà pè lẹ́jọ́? Ṣùgbọ́n Ọba Adébímpé gbà pé kò nílò à ń fọwọ́ síwèé kankan mọ́ níwọ̀n ìgbà tí àwọn ti fara mọ́ òfin oyè jíjẹ ọdún 1957, èyí tí Ládọ́jà fara mọ́ ṣùgbọ́n tí àwọn ti kọ́kọ́ kọ̀yìn sí tẹ́lẹ̀. Kò nílò kí ẹnikẹ́ni tún máa fọwọ́ síwèé nígbà tó jẹ́ pé òfin kan náà tó ń darí àwọn ní gbogbo àwọn jọ gbàgbọ́ tí àwọn sì jọ ń lò báyìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìyẹn ti kọjá lọ, a ti rí ìwé tí wọ́n gbé wá yẹn kò wúlò mọ́ lásìkò yìí nítorí gbogbo ìwà tá a ti hù, gbogbo ìgbésẹ̀ tá a ti gbé kọjá lọ, ó ti pa ọ̀rọ̀ pé à ń fọwọ́ síwèé rẹ́. A ti faramọ́ òfin oyè ọdún 1957. Ìyẹn ló jẹ́ ká gbà kí Ládọ́jà máa pe ìpàdé àwa ìgbìmọ̀ Olùbàdàn. Ṣé ẹ rí i pé ìpàdé àwa afọbajẹ tá a ṣe, gbogbo wa la jọ fọwọ́ síwèé pé a faramọ́ kí Ọba Ọlákùlẹ́hìn jẹ́ Olùbàdàn. A sì ti gbé ìwé yẹn lọ sọ́dọ̀ ìjọba. Òun, ìyẹn Ládọ́jà, ló kù tó máa sọ pé òun náà kò bá wa jà mọ́ báyìí, ká máa jẹ Olùbàdàn wa lọ. Òfin oyè jíjẹ ọdún 1957 la faramọ́, òun la sì máa máa bá lọ. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Àṣìpa Olùbàdàn, Ọba Abiodun Kọ́ládàísí fi kún un pé bó ṣe ṣẹlẹ̀ láyé gómìnà Ajímọ́bí náà rèé tí ọ̀rọ̀ ẹjọ́ tó wà ní kóòtù ṣe ìdíwọ́ fún wa láti fi Olùbàdàn jẹ. Nígbà yẹn, gómìnà Ajímọ́bí sọ pé òun kò ní í fọwọ́ sí i ká jọba àfi tá a bá gbé ẹjọ́ tá a pe ìjọba kúrò ní kóòtù ló kù, nítorí nígbà yẹn àpẹjọ́ tako ìdájọ́ tí wọ́n ti dá sẹ́yìn lórí ọ̀rọ̀ oyè Olùbàdàn. Nígbà tá a tóó gbé ẹjọ́ yẹn kúrò ní kóòtù níjọba tó gbà ká fi Olùbàdàn jẹ nígbà yẹn. Irú ẹ̀ náà ló tún ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀nà kan ṣoṣo tó kù báyìí náà ni kí ẹni tó pẹjọ́, ìyẹn Ládọ́jà, gbé ẹjọ́ kúrò ní kóòtù. Kò nílò ká tún ṣẹ̀ṣẹ̀ máa fọwọ́ síwèé kankan mọ́ nítorí gbogbo ohun tí wọ́n sọ pé ká ṣe nínú ìwé yẹn pátápátá, gbogbo ohun tá a ti ṣe sẹ́yìn ni. Níbi tí nǹkan dé dúró báyìí, ọ̀rọ̀ ìwé àdéhùn tí àgbà oyè Ládọ́jà ń fẹ́ kí àwọn afọbajẹ yòókù fọwọ́ sí ṣùgbọ́n tí àwọn onítọ̀hún kọ̀ jálẹ̀ ni kò tí ì lè jẹ́ kí Ọlákùlẹ́hìn gorí ìtẹ́, nítorí níwọ̀n ìgbà tí ẹjọ́ ọ̀hún bá ṣì wà ní kóòtù, wọn kò ní í gbé adé àti ọ̀pá àṣẹ fún Olùbàdàn tuntun. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.